Ìbà fẹlẹ́dùmarè, ọba ọlọ́jọ́ èní, ìbà ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá àgbà tọ́lọ́run fi kọ́kọ́rọ́ ayé lé lọ́wọ́, ojú òní tiwa. Orúkọ mi ò yí padà, wòlíì akọrin Olúṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí. Mo wà ń bí lónìí pẹ̀lú bàbá wa, àáfàá àgbà fọlọ́run. Lára àwọn ẹ̀ẹ̀kan àti àwọn ẹ̀sà Ọlọ́run lóde ayé tọ́lọ́run fi àṣírí rọ̀ lọ́rùn. Wọ́n máa bá wa sọ̀rọ̀ ìṣẹ́jú 2, wọ́n dẹ̀ máa kí wa láìpẹ́. Ṣùgbọ́n kí làwọn àkórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ náà lónìí? Mo kọ́kọ́ fàsìkò yìí kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, gbogbo ẹ̀yin gómìnà wa, torí pé ẹ̀ ń gbọ́, ẹ̀ dẹ̀ ń ṣàkíyèsí nípa ọ̀rọ̀ tí à ń pariwo sí yín wípé kí ni o, ètò ààbò ó ṣe kókó káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ èyí tó kàn wá tó jẹ́ gbogbo orílẹ̀-èdè Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì, káwọn bàbá tó sọ̀rọ̀, àwọn kókó tá a fẹ́.